Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá dé bá yín. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the one and only baby of Yorùbá Nation. Ọmọ Tinubu ti gbẹ́nu sí mic o. Àwọn ọmọ Tinubu kàn jáde wọ́n bá wọn, wọ́n kàn wá gbẹ́nu sí mic ni. Ọmọ Tinubu ti sọ̀rọ̀ o. Ọmọ Tinubu ti sọ wípé adójútini ni bàbá òun o. Ah, kábíyèsí Elédùmarè. So Tinubu, kì í ṣàwa nìkan lẹ disappoint, ẹ disappoint àwọn ọmọ yín náà. E shock me o nígbà tí mo rí tọmọ Tinubu lọmọ tó dúró tán wípé bàbá òun ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀bẹ̀ kẹ lọ kó ilẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Tọmọ Tinubu padà wá bọ́ síta tó wá gbẹnu sí mic, tó wá padà sọ wípé adójútì ni ọmọ ni bàbá òun, bàbá burúkú ni bàbá tó yẹ kọ́ ẹ lẹ́ lóko pa. Ẹjọ́ orin Portable yẹn, kì í ṣe Bobrisky nìkan ló lórin yẹn, Tinubu náà nídìí orin yẹn, ẹ lẹ́ lóko pa. Tinubu nídìí orin yẹn, àbí wọn nídìí ẹ lọ́wọ́ yìí? Ṣé kò yẹ kẹlẹ̀ wọn lóko? Anyways, tẹ́yìn bá ní kò nídìí, ọmọ wọn ti jáde, ó ti wá gbẹnu sí mic o. Àwọn ọmọ Tinubu, ó wá ti di gbàsgbò sí báyìí nílé agodo. Àwa tí wàá mọ irú program tá a tiẹ̀ fẹ́ ṣe mọ́, àmọ́ tẹni tá a fẹ́ wò mọ́, nítorí bọ́mọ ṣe ń jáde lọ́kùnrin lọ́mọ ń jáde lóbìnrin ní gbogbo wọn jáde, gbogbo wọn ni bàbá wọn disappoint, gbogbo wọn tó pọ̀n di bàbá wọn lé, tó ṣàyẹ́sì di bàbá wọn, tí wọ́n jẹ́ kó yé wa wípé ìdí bàbá wọn ló dáa jù láwùjọ. Gbogbo wọn ló ti wá bọ́ síta sì tán ní adójútì ni, èèyàn burúkú, èèyàn òṣì, àfìyàjẹ ní ẹ̀dá. Wọn lòun ni bàbá àwọn o. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, ẹ wá bá mi gbọ́. Ẹ mọ̀ pé mi ò parọ́, ẹ já gbọ́. Ẹ bá mi gbọ́ wọlé, ẹ bá mi share, ẹ bá mi like. Gbogbo ẹ̀yin ìyá ìbàbá tẹ bá sọ, tẹ bá wò mí for the first time, ẹ subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yín. Ṣe rí lásìkò yìí sí program dùn ṣe bàjẹ́, because ojú everybody ti là, everybody ti chop breakfast, everybody ti ṣe kí ni, wọ́n ti chop breakfast, ojú everybody ti là. So program dùn ṣe lọ́wọ́ ìkẹ́lẹ̀ ṣe kí ni, káwọn máa fi cool temper. Ó yá, gbóhùn sókè.
Àní bábà yìí lọ.
Àṣẹ.
Mo wá kí bàbá mi, Professor Banji Akíntóyè Alànà. Gbogbo ìran Yorùbá pátápátá.
Bàbá ń kí yín.
The leader of Yoruba land.
À ń kí yín.
The leader of the entire Yoruba race presently.
À ń kí yín, ẹ ṣé, ẹ káàbọ̀.
Yorubas are more than 55 million, if I'm not mistaken.
Ẹ ṣé, ẹ kú bọ́jẹ́tì.
And we have a single leader. Professor Banji Akíntóyè. Bàbá, kọ́lọ́njà rọrùn yín ṣaṣọ pẹ́.
Àṣẹ.
Mo wá kéjì ká tí ọ̀já sọ ọ́ bọ́. Àdìsá ọmọ Adéyẹmọ. Àkùkọ gàgàrà tó gorí àpáta lọ rèé létéńté.
Bàbá ń kí yín.
Ojú tó lé, ojú tó ko.
Bàbá ń kí yín, ẹ wọ́ mic mọ́ra.
Olówó orí ọkọ tó yọ̀ sí ọkọ Adérọ́pò.
Bàbá ń kí yín.
Bàbá Michael, bàbá Yọ̀mídé, bàbá Ronaldo, bàbá Àṣàbí.
Bàbá ọlọ́mọ púpọ̀.
Olóyè Sunday Ìgbòho Òòṣà.
Ara wa àwa náà bàbá Olúwakẹ́mi.
Bàbá, mo kí yín o.
Bàbá ń dáhùn.
Àti ṣe ń tẹ́ ní a máa ṣe o.
Ẹ mi ò gbọ́.
Àforíjì yín là ń wá.
Ah.
Ó mà ṣe o.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe bá yín sọ̀rọ̀ sí, wọ́n ti debate pé petrol lọ sí 1,500, no excuse. Lọ́wọ́lọ́wọ́ bí èmi Lady K Ìfẹ́ Olúwa Show bí mo ṣe ń bá yín sọ́nsìn, wọ́n ti sọ́nsìn pé petrol lọ sí 1,500, no ọ̀rọ̀ mọ́, pé kò sọ̀rọ̀ mọ́. Ẹjọ́ síbí wo la fẹ́ fi jẹ́?
Ẹ wo.
Mò ń sọ ẹ́lẹ̀ nítorí ẹ̀yin tẹ́ ṣe ń pariwo lórí 800.
Bọ̀dá.
Gbóhùn sókè.
Kí ló kọ orúkọ president wa yìí ná?
Ó ti gbàgbé orúkọ daddy ẹ̀.
Bọ̀dá Tinubu, bàbá Tinubu, ayé yín àdá o. Wàláì. Regret kan tí mo ní láyé, tí mo sì ń regret till now, ni pé mo jáde láti campaign fún bàbá tó kú mọ́kù amọ̀nà ọ̀run mọ́ lọ yìí.
Ah! Lẹ́nu ẹ̀.
That is the only mistake tí ǹdẹ̀ ní ṣerú ẹ̀ mọ́ láyé. Torí pé a nígbàgbọ́ pé wọ́n jẹ́ ọmọ Yorùbá, wọ́n á ṣe nǹkan láti jẹ́jẹ́ kó dáa ní, àmọ́ pé làgàtà ń bọ̀ wá fọ́jú gbogbo ẹ̀ pọ̀ ni. Làgàtà, Ẹ̀ pọ̀. Ìgbà tí bàbá jẹ́jẹ́ wà ń bẹ̀, epo ọmọ wọn, Fúlàní ń jí wá gbé, wọ́n ń pa wá lọ́mọ, ìlànà ń pariwo. Làgàtà mà débẹ̀, Làgàtà ti fọ́jú gbogbo ẹ̀ pọ̀. Làgàtà ti bà gbogbo nǹkan jẹ́. Tinubu has destabilized the whole country.
Really?
Ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ́ ọ́ di ọmọ ẹlòmíì. Kì í sí ọmọ rẹ lélẹ́yìí o, ọmọ àbí ìpàbẹ́ gbáà.
Ẹ bá ṣí ẹ.
A litre of petrol is now ₦1,250. Ah! Tinubu, ẹ̀ mọ̀ ní nísinmi o.
Ẹ ṣe ń lọ 15.
Tinubu, ọmọ olódò òde odò ní òfowó odò orin lélẹ́yìí.
Ẹ jẹ́ bá mi pé.
Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Adójútì ni gbà odò òde wèrè wo. Odò orin kìí sọdó òde kankan, odò irin ìwà ń fọ́ gbogbo wa lórí kánbánkánbá. Ọlọ́mọdé àbábá ikú. I tender my unreserved apology sí gbogbo ọmọ Yorùbá pátápátá pé mo support bàbá burúkú yìí, bàbá òṣì tó ń pè ní Tinubu yìí.
Ah! Tádé Buhari bá gba ẹ mú àti MC, wàá pọ̀ ẹja tó jẹ, wàá pọ̀ láti mú.
Àwa ń lọ from frying pan to fire. Jàjà kan sàn lára bọ̀dá Tinubu, ń ṣe ló ń lé kókókó sí ẹjọ́ nítorí Ọlọ́run.
Ah, Ọlọ́wọ́ ṣe ẹsẹ̀ mi ò kọ́sẹ̀.
Ádámà jẹ́ ápù ní gbogbo rẹ̀ lé kókó fún Nàìjíríà báyìí. Káwá ní pé àgbàdo sísun, roasted corn, ìlà Ádámà jẹ, àbí kí gbogbo wa máa fọ́ òkúta. Tinubu wá sọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ọ̀sọ́dọ̀lẹ́.
Kábíyèsí o.
Tinubu sọ ọmọ obìnrin wa, ẹ ti sọ wọ́n daṣẹ́wó, wọn ò tó rówó gbà, ṣe ló ń pa wọ́n.
Lóòótọ́.
Ẹ jẹ́ ń dúpẹ́ lọ́wọ́ àwọn tó gbárùkù tì mí fàìsàn ráńpẹ́ nígbà tí mo ń pààrọ̀ àlàáfíà. Tẹ́ bá rí ẹ̀rí kó ti pẹ́ tí mo ti wáde láti sọ̀rọ̀. Òjòjò ló ṣògùn ara ògùn òle.
Èyí àpẹẹlẹ pàdé mi.
One thing I want you to know ni wípé kì í ṣe pé inú wa náà ń dùn sí bàbá rádaràdà iṣẹ́ ìṣèjọba. Àmẹ́nurú mi yìí ò tọrọ torí pé kí ni Má ṣe ayé ní gbé.
Ẹja lẹ́nu ẹ tó.
Bàbá ṣé ọ̀run náà là ń lọ. Gbogbo ayé pariwo ń gbà náà, àmọ́ akọ tí ikú a ní ẹjẹ́ àtẹ̀lọ́mọ wa sọ́mọ rẹ lélẹ́yìí.
Mi ò gbọ́.
Ọmọ ẹlẹ́sìn rìn apọmọtán, ẹsẹ̀ ọmọ ń wọlẹ̀. A litre of petrol, 1,250. Ẹ bá ń pe Tinubu bàtà kó wá ṣàlàyé fún wa what exactly is working in this country.
Who are you láti pe Tinubu?
Nǹkan kan ò ṣiṣẹ́.
Ó ti bóyá kidnapper ò ṣiṣẹ́.
Táwọn ọmọ Nàìjíríà tá a tún lè sọ pé ó tún sọmọnà díẹ̀, ìní náà mànàmáná.
Irọ́ ló ń pa.
Iná mànàmáná nìkan lárí tó tún sọmọnà díẹ̀.
Ìyẹn náà tó díẹ̀ tó rùn kò ní nǹkan.
Tinubu, kọ̀bá má jẹ́ yìí o.
Táwa ni kò jẹ́.
Ìdójútì ńlá ńlá gáà lẹ́jẹ́ fúnra Yorùbá.
Abẹ́ ìgìjà gbọ́rọ̀.
Ọ̀nìrìṣà.
O bàbá ń jẹ́ ọ.
Àrólé Oòduà.
Bàbá ń jẹ́ ọ.
Jẹgbẹ̀lẹ̀bí àti Àkún.
Bàbá ń jẹ́ ọ.
Gbogbo ẹ̀yin ọba ládéládé, Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ẹ̀yin ọba èyí tí ń dójú tì wáyé náà ti jẹ́ Olúwo, Ọlọ́fà, Àwùjalẹ̀, Aláké, Ewì Adó, Dèjì Àkúrẹ́, Àtáọ̀jà ìlú Òṣogbo, Alárọ̀ Ọ̀fàrà Ìrágbìjí, Alára Ajérò, Ọwọ́rọ̀gbọ́ Àga, Olúgbò, gbogbo yín ẹgbàdérèlú Àbújá, ẹjẹ́ ọmọ ayé Tinubu pé ó ti bàrán Yorùbá lójú jẹ́.
Rashidi.
Bàbá ní akẹrù inú ẹrú àbàjẹ́ àti ìṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, kò síjọba tó wọ́ọ̀sì tó jọba yìí. Ìjọba ológun gan ò burú tó báyìí.
Inú mi kàn ń dùn ni.
Àní Rẹ̀ bàbá jẹ́jẹ́ tó kò ń bẹ̀ gan tí làgàtà fi bọ́ bẹ̀ yìí. Kò lè tó báyìí, àjàgbàdo sísun.
Jẹ́jẹ́ Làgàtà, okay.
Àgbàdo sísun tá a jẹ yìí ti pọ̀ ju, eyín ti ń kan wá. Tinubu ò láàánú ajé o. Dídìdìdì ní ọgbẹ̀yìn ayé yín o. Ẹ wá dórí àga tẹ́lẹ̀, wá ń pò òyìn bí iṣẹ́ abábà. Ìnira wá dé gbogbo ọmọ Nàìjíríà, ìnira wá dé bọ́mọ Yorùbá.
E dey sweet me.
Ìgbà wo ni àwọn èèyàn ò ní máa jẹra ara wọn? Kò ṣiṣẹ́, kò sí nǹkan kan, síbẹ̀síbẹ̀ ọ̀wọ́n gógó tó jẹ́ ká rí ayé lò. Ẹ tó wá fi kún owó epo lọ́sàn-án kan òru kan nígbà bàbá wèrè tá mórílé China, a lè gbàdúrà kẹ́ ẹ mọ́ dé. Kí ló dé? Àà, ìnira yìí pọ̀ náà. Àwa la kì yín lánàá, tá a bá bu yín lé ní ẹsẹ̀ sófin ayé ni. Kẹwàá di ultimate. Gbogbo wa la jọ ní blame ẹni ẹ̀gbọ́n ta kẹ́ ẹ sọ̀rọ̀.
Ẹ́.
Ọ̀rọ̀ ọ̀tọ̀ sẹ́nì kankan wa lẹ́nu. Àti pọnmọ ẹsẹ̀ ọmọ ti wọ́, ẹsẹ̀ ọmọ ti ń wọ́lẹ̀. Tinubu is a disgrace to Yorùbá land. Tinubu ọmọ olódò dẹ, èso olódò dẹ kankan, olódò irin, odò irin ni Tinubu ń gbé kí kì í ṣodò dẹ, odò sledgehammer. Ọwọ́ ń fọ́ wa lórí pùpùpù. Ó dẹ̀ wà túbọ̀ tán Tinubu. Gbogbo wa jáde, ọmọ Yorùbá túyáyá túyàyà láti dìbò fún ọ Tinubu, kí wàá ló fi ń san fún wa ìpayín keke. Ọ̀pọ̀ èèyàn pè mí nàgó wíyálé bàbá tó kú mọ́kú yìí ò ní nǹkan kan tí yóò ṣe fún wa. Adọ̀tá ọ̀pọ̀ àwọn èèyàn nítorí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ wàá jẹ́ nítorí Ọlọ́run, ẹbí aláàbújá lọ jẹjà òfò, ajẹjà àdánù. Àwa náà lọ Eagle Square. Inú mi ń dùn pé ìran mi kakọ̀ wọ Eagle Square láti rí ìbúra pírẹ́sídẹ̀ǹtì rẹ̀ àti pírẹ́sídẹ̀ǹtì àgbákò ni.
Ṣé ń gbọ́ búrò Awíkóńkó ìyẹn náà ló torí kan tó ń ṣe lọ nìyẹn.
Àti pírẹ́sídẹ̀ǹtì tí ò tiẹ̀ yẹ kó wáyé rárá ni. Ó mà ṣe o.
Ẹ bá mi hashtag Adé Buhari, àwọn ọmọ ẹ̀ tó kó lọ sí Àbújá ti ké o.
Ó mà ṣe o.
Àti MC.
Ibi tó yẹ ká ti bá ọgbọ́n tá a bá bá a gọ̀ ń bí a máa dún ní yeye. Ibi tó bá sì yẹ ká bá a gọ̀, bá a bá bá ọgbọ́n ń bẹ̀, a tún máa ṣe ni ní kàyéfì. A rò pé ẹ máa bu omi ìtura sí ìṣòro ìran Yorùbá ni, sí ìṣòro àwọn ọmọ Nàìjíríà. Tinubu, kàkà kó o ṣe bẹ́ẹ̀, ọmọ kàkà dánwò fún wa ni. Ẹ̀yin ọba, ìgbà táwọn èèyàn fẹ́ jáde láti protest, kò sí nǹkan méjì tí ò jẹ́ á support protest yẹn ju wípé ẹ jẹ́ á sì fún yín láàyè díẹ̀ káwọn tẹ́ ẹ fẹ́ dá lára.
Ṣé ẹ tún gbọ́ òun náà ń ká o. Òun àti Awíkóńkó tẹ́lẹ̀ program tí mo ṣe lánàá, ṣe rí pé kankan náà ni.
Àmọ́ ní ìsìn
Aṣọ tí mo wọ̀ náà ni tí mo ṣe ta Awíkóńkó.
Kò sí tẹ́ ẹ tó fẹ́ dá lára ju pé ẹ tó ti fi kún owó epo lọ. A litre of petrol, jálá epo kan, ó wá jẹ́ ₦1,250. Tinubu, ẹ̀ ní lálẹ́.
Tó ti ní already.
I swear to God.
Tó ti ní àbí tèwọ̀.
Àti páàkì ọkọ̀ ní ìsìn, àti ń gọ̀kadà.
Ẹ lọ ta ìfowó ẹ̀ra kẹ̀kẹ́.
Àbí?
Ẹ ta ìfowó ẹ̀ra kẹ̀kẹ́.
Bàbá mọ́wó délé epo ₦10,000, àwa ra 9.5 litres. Ah! Láì ṣe pé ẹ fáwọn ọmọ Yorùbá salary ń bì kankan.
Ẹ jọ̀ọ́, mò ń bọ̀.
Àrí salary àlẹ́nìtì. Iṣẹ́ ọwọ́ ọ̀bọ̀lọ̀bọ̀ wa ń jẹ. Àmọ́ ẹ ti mú ìgbésí ayé wa, ẹ ti tún rọ. Ẹ ti fẹ́ jẹ́ kí ilé ayé wa polúkúrúmuṣu. Kí ló dé? Ẹ ẹ̀dẹ̀ ṣàánú wa, kẹ́ ẹ ṣàánú ayé. Ó mà ṣe o.
Àdìsá máa bọ̀ wálé ilé lábọ̀ sí ní oko. Iṣu tí ó wálé lọ́dún rẹ̀ níyàwó lọ́jọ́ ọjọ́ sí.
Tí ní ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ má jẹ́ àkúrọ́ fúnra wa, ẹ jẹ́ ayọ̀ pé tọmọ Yorùbá ní kúrò wà láì tàlà. Ìjọba àkà, ìjọba panilẹ́kún ẹni Tinubu ń ṣe. Ìjọba eléyìí ẹ ṣe ìjọba òfò, ìjọba àdánù gáà ni, ìjọba bámúbámú ni mo yọ wọn mọ̀ pé bí ń pọmọ ẹnìkọ̀ọ̀kan, ìjọba tí ń fi ìyà jẹ tó lórí tẹlẹ́mù, ìjọba òfò, ìjọba abú. Ó mà ṣe o. Tinubu, a mọ̀ pé bí ó ṣe rí rèé o. Tá a bá mọ̀ pé bí ó ṣe rí rèé ni, a ní fún ọ láti lẹ́yìn tá a fún ọ rárá. Yọmọ Yorùbá, ẹ dáríjì mí lẹ́ẹ̀kan sí o, ẹ dáríjì mí, ó ti jájó lójú. Àlẹ́nu ọ̀rọ̀ mọ́, àtẹrú ti sọ̀rọ̀. Àwọn tá a torí rẹ̀ sọ pé ká má yẹ̀yẹ́ ìran Yorùbá gan, àwọn Fúlàní, àwọn yínmírín, wọ́n ti wá fi wá ṣe yẹ̀yẹ́. Bọ́ bá wá ra dọ́dọ̀ Haúsá lè ṣe pé kí wọ́n máa ní bàbá yìí náà ló ṣe bẹ́ẹ̀ ni. Ẹ bàbá òfò Tinubu, àmọ́ tiẹ̀ ní gbádùn. Fọláṣadé Òjó, Ṣèyí Tinubu àtàwọn yòókù yòókù bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ̀yin rẹ̀ ń gbádùn. Ẹ̀ mọ̀ pé ọmọ Yorùbá yòókù ẹ̀ mọ̀ pa ń jìyà, kí ló dé? Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ o, kò sì yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ ti sún wa kan ògiri. And mind you, a protest is coming. Ó máa hit yín hard because we can't bear the pains anymore. We can't bear the pains any longer. It's getting out of hand. Sódìgbà tá a bá ń jẹra wa, sódìgbà tá a bá ń jẹra wa, tí yín ti bàjẹ́ dànù. Mọ́zù èló mọ́zù gbà kan 3 million, 4 million, tó bá clean pa 4 million. Mọ́tò di 10 million. Olórí ibú ara yín, ẹ̀ ń fowó ra private jet. Gbogbo yín tẹ́ ní private jet ní Nàìjíríà, private jet yẹn ní ọ̀pá yìí. Tí ìyà ń jẹ wá, tẹ́ ẹ̀ rí nǹkan kan ṣe sí, àtẹ̀tí jíjó òfò, èyí tí ń jíjó àdánù, gbogbo ẹ̀yin olóṣèlú yìí pátápátá lédèrèdè ní ọ̀gbẹ̀yìn ayé yìí. Ẹ ti fìyà jẹ wá, ẹ ti forí wa ta mọ́ló. Ẹ ti ṣe kí ni? Ẹ ti forí wa gbà pààrọ̀. Ẹ jẹ́ àmọ́ tá a fẹ́ ṣe mọ́. Ẹ ti rì mọ́dà ìgbésí ayé wa. Ẹ ti yí ìgbésí ayé wa padà. Ẹ jẹ́ á lo normal life mọ́. Every man, every Nigerian on the street are now crazy, are no longer thinking right. Ẹ ti sọ gbogbo ọmọ Yorùbá, ẹ ti fẹ́ sọ wá da láàbọ̀ ọpọlọ. Látàrí pé kíni? Látàrí pé ìjọba òfò tẹ́ ń ṣe. Ọ̀ọ́nìrìṣà, àrólé Oòduà, gbogbo ẹ̀yin ọba àyókù, ẹ ké sí Tinubu. Ẹ jọ́ mọ̀ pé ìjọba rẹ̀ ń ní wá lá. Ẹ jọ́ mọ̀ pé ìjọba òfò ló ń ṣe. Ẹ má má gbàgbé tó ṣẹlẹ̀ ní Nìjẹ́ àtàwọn ibi tí ológun ti gbàjọba. Wọ́n á máa jẹ ìyà tó tó báyìí. Ìyà yìí mà ti ń pọ̀ jù, bọ̀dá Tinubu. Ẹ pàrọ̀ inú yín, ẹ pọ̀dọ̀ fún ìkànnì ọ́ni Bọ́lá. Àbà, ó mà ṣe o.
Àjò lè dùn, onílé má lè lé má bọ̀ wálé o, ilé gbogbo dágbé. Gbogbo ayé retí rẹ̀ nílé o, ní gbẹ̀gbẹ̀ta ìsà ọba làní ikú. Akọni Oòduà tí ó ṣe bá jáde tó ṣe bá bínú. Àkàndé àtẹlẹdùnmọ̀rẹ̀ dáná lálátọ̀dọ̀ ọ̀run ni. Ẹni abáta káfíńrà òṣùpá. Ó wá dẹni àjíkan náà ó táráyé wá fẹ́ o, káàkiri àgbáláyé. Wọ́n bàjá, wọ́n bá rẹ́. Wọ́n gbèrò láti fọmọ alájí kú lọ́jọ́ ọjọ́ sí. Orí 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 ló fọ́ ọ̀yọ́ lọ́wọ́ àbínú ẹni. Ikú tí a bá pa ni tó bá sí ni ní fìlà ṣe bọ́ pẹ́ lóye lérò pẹ̀lẹ́ ọba ìsá ilé tó wá. Gbogbo ẹbí retí rẹ̀ nílé Ọba aládé retí rẹ̀ nílé o. Gbogbo ọmọ Yorùbá ń retí rẹ̀ nílé o.
Bọ̀dá Tinubu, ẹ̀rín lálẹ́ ìkanra ìbànújẹ́ ni mo fi ń sọ̀rọ̀ tó rú rẹ̀ mí wàláì bọ́ ìpè yẹn ti pọ̀ jù pé mi àlẹ́ sọ̀rọ̀ wá ní sọ̀rọ̀ bàbá rẹ tẹ́ kàmpéènì fún ṣe ti rí mo ní bàbá òfò ni. Bàbá mà pé àbí ìpá bẹ́ẹ̀ bàbá òfò tí ò ṣeé fi yan gàn ni. Èyí á wá pariwo tó bá lórí ẹ̀ tí mo tó wá gbójú bí lọ́wọ́ ọ̀pọ̀ ọmọ Yorùbá torí pé mo support Tinubu. Ẹ wá wo tí bàbá òfò yìí fojú wa rí, ojú wa wá rí rédèrèdè, àwa tẹ́rú tí ń sọ̀rọ̀ mọ́ ẹnu wa wọ̀ wò. Àwọn akọrin fún wa, ẹnu wa wà wò àdúkẹ́, èyí ẹnu wa wà wò àdúkẹ́. Ẹ Tinubu kọ̀yọ́ máa lọ bẹ́ẹ̀ o. Ìkà ni yín, ọ̀dájú ni yín, ẹ sì sẹ́ni àágbẹ̀mí lé. Ẹ ti bà ojú ìran Yorùbá jẹ́, ẹ ti bà ojú NLC, TUC, gbogbo yín ASUU, tẹ́ ẹ bá strike kẹ́ ẹ daṣẹ́lẹ̀ kí gbogbo nǹkan polúkúrúmuṣu, ẹ ṣòfò ni. Student pátápátá, tẹ́ ẹ bá gbàbọ̀dè fún wa, tẹ́ ẹ bọ́ ta, tẹ́ ẹ jẹ́ gbogbo wa protest eléyìí, ayé yín ó bàjẹ́ ni. Ó ti pọ̀jù, the hardship is too much. Ẹ wá láwọn èèyàn ń jápa, wọn à ṣe ní jápa. Ọ̀pọ̀ ọ̀dọ́ wa ń ta gbogbo dúkìá rẹ̀ láti sá lọ láti forílẹ̀-èdè yìí rẹ́dẹ̀rẹ́dẹ̀ yìí sílẹ̀. A sì ní ẹjẹ́ á pín ẹjọ́ ní kálukú akẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́. Ìgbò ọlọ lọ́tọ̀, Haúsá ọlọ lọ́tọ̀, Yorùbá ọlọ lọ́tọ̀. Ẹjẹ́ àṣejọba wa bọ́ bá ṣe wù wá. Ẹ wá increase epo gradually gradually, olórí burúkú ara yín. Epo ti wà ní ₦1,250 per litre. Ẹni tí ń ṣiṣẹ́ private, wọ́n ń san 17,000, 18,000 fún. Sẹ̀rípá yé yín ti bàjẹ́, ẹ ti ṣorí burúkú, ẹ rí èèyàn sọ fún yín. Ọ̀rọ̀ tálà bá kò sí títí ẹ̀ bá so lóṣì, ó sòṣì bí iṣẹ́. A sọ fún kò gbà kó yé sòṣì bí iṣẹ́. Àwọn tó yẹ kó tún sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ sún lé Tinubu tó yẹ sọ fún ẹ kó sì là ń ṣe. Ìgbà wa fẹ́ dolóṣì nísìn, ẹ wá fẹ́ máa kígbe ẹ ṣàánú ajé lórí rédíò, ẹ ṣàánú ajé lórí tẹlifíṣàn, ẹ ṣàánú ajé. Àmọ́ lọ́dọ̀ tí a mọ̀ pé síbẹ̀síbẹ̀ òṣì lẹ́ ń ṣe o. Kí lẹ́ ń ṣe? Òṣì gbáà, òṣì ara ta mára yọ̀. Ẹni ibi ni yín, olórí ibú ni yín, ẹni òfò ni yín, ẹni àdánù ni. Èmi ò sì rò pé ẹ lè gúnlẹ̀ re pẹ̀lú ìjọba wèrè tẹ̀sí yìí. Ọ̀nà dàdá tiẹ̀ fi gúnlẹ̀ re, bó lẹ ṣe fẹ́ gúnlẹ̀ re, ó mà ṣe o.
Surplus on the mix.
Ọmọ Yorùbá o, ẹ jẹ́ àpapọ̀ sójú kan. Ọmọ Yorùbá o, ẹ jẹ́ àpapọ̀ sójú kan. Akùnmájà sọ́lá lọ́wọ́.
Ẹja parapọ̀ sójú kan.
Torí tó bá gbà wá kalẹ̀ tán.
Èé o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣe wípé Démọ́lá ti jẹ gbèsè? Gbogbo ẹja tó jẹ lọ́dọ̀ bàbá ẹgẹ ẹgẹ, lọ́dọ̀ bàbá tó kú má kú amọ̀nà òun má lọ, ó máa san o. Gbogbo ẹja tó lọ jẹ l'Àbújá tó ṣẹnu yẹ̀kanyànkan bí gbé àsùbà ẹ tó ní ẹ mọ̀ wò mí, ẹjẹ set camera mi kọ́ lè mọ̀ wò mí dáadáa, ó máa san o.
Olólùfẹ́ wa mẹ́kún.
Ayé gbogbo yín rèé lóde. Ṣé bá sọ fún yín bẹ́ẹ̀ lè rí kankan mú bọ̀ bẹ̀.
Ìlú pátá.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti ń debate petrol máa di 1,500, no higher, no less. Kò sí àní-àní, 1,500. Ibi tó fẹ́ stop ẹ̀ sí nìyẹn. Ẹ jọ̀ọ́, báwo la ṣe fẹ́ ṣe? Kí la fẹ́ fi kún? Ẹ bá mi hashtag Ajé Buhari, ẹ bá mi hashtag MC Olúọmọ, because àwọn ló kó wọn lọ sàbújá tó lọ fún wọn lẹ́jà sọnù jẹ.
Ó mà ṣe o. Ó mà ṣe o.
Ó ṣe gan.
Ó ṣe ó pọ̀.
Ọmọ Yorùbá, ẹjẹ́ arẹlé, ẹjẹ́ pariwo lé bàbá burúkú yìí lórí pé kó fà wálẹ̀, kó tù wálẹ̀, ó jẹ́ àmọ́ lọ.
Ìwọ àti tani? Ẹ̀yin náà ni ẹ lọ pa, ẹ̀yin tẹ́ lọ jẹja.
Òòṣà Tinubu bọ̀ bá lè gbè wá ṣe wá bó ṣe bá wa tí ẹ̀ dájọba yìí padà sí bí Buhari ṣe fìlà bó lórí ibú aníyín ni.
Ọmọ Yorùbá, ẹ̀jẹ̀ arẹlẹ̀ o, ẹ̀jẹ̀ arẹlẹ̀.
Ó ti dójú ẹ̀.
Nígbà ayé tí Buhari gẹ tá a rò pé a ti jàgbàdo sísun, epo ń jẹ́ ₦160, tí n bá mi ṣe ₦57, ọ̀sá tó ₦200 ìlà ń rí.
Kódà ara ní 145.
150 kìíní kan. Bọ̀dá Tinubu, ẹ débẹ̀, àkọ́kọ́ bẹ̀rẹ̀ 400, 500, six hundred, 700, 800, now 1,000 plus.
Kò tiẹ̀ bú kékeré.
Ah, Ọlọ́run ọ̀fara nìyẹn.
Ilé làbọ̀ sí mi ò gbẹ
Ẹ bóyá sọ fún yín. Lọ ta mọ́tò kó fi ra kẹ̀kẹ́, oníṣẹ́ lọ wọ́wọ́ epo mọ́ for life. Adé Buhari náà sí ọ̀kadà ló gùn kiri títì, kò wọ mọ́tò mọ́.
Ẹ̀jẹ̀ arẹlẹ̀ o.
Lọ páàkì ẹ, lọ ta mọ́tò kó fi ra kẹ̀kẹ́. Ẹ.
Ó wù mí kí n sọ̀rọ̀ púpọ̀, àmọ́ ẹ̀ tí mi ò tí ì gbé.
Èèyàn pẹ̀lẹ́.
Àlàáfíà yẹn ò tí ì dé padà tó bó ṣe yẹ kó wà. Ẹ bá rí inú fọ́ìsì mi, á rí bó ṣe hàn díẹ̀díẹ̀. Bọ́ Tinubu, ọlọ́wọ́lá bí mo ṣe wà yìí, ayé yín àdá tọmọtọmọ. Gbogbo ẹ̀yin tẹ̀ ń fara ni wá, gbogbo ẹ̀yin tẹ̀ ń bọ́rọ̀ wá débi tá a dé yìí, ẹ̀ ní ṣe oríire.
Àjàgà ilé lálejò, ẹ̀dá
Kí àtà ìfowó lẹ́nu wọn rùn.
Àjàgà yìí ti le jù. Ta ló gbẹ́rù òfò lé wa lórí? Ta ló gbẹ́rù àdánù lé wa lórí?
Ẹ̀yin tẹ́ pariwo wọ́n Nàìjíríà lẹ́gbẹ́rú ọ̀rọ̀ wá o.
Yàn án tá a fi ríru Tinubu ìta rò pé mẹ̀sáyà kan ni, àṣẹ mẹ̀sófò ni. Olódò dẹ àbólódò rin wá fọ́ gbogbo wa lódó lórí ẹ́. Eyín wa ń kan everybody, orí ń ta wá, inú ń run wá, gbogbo ẹ̀ ní í ṣe wá pọ̀, gbogbo àrùn ní í ṣe everybody báyìí. Torí kíni? Torí àdánwò tí Tinubu kó wá sí ni.
Ilé lábọ̀ sí mi ò gbẹ dábọ̀ ẹ̀jẹ̀ adarí wálé.
Gbogbo ẹ̀yin àfáà, gbogbo ẹ̀yin pásítọ̀, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, gbogbo ẹ̀yin ọba tẹ́ ń kọrin rẹ́ kí Tinubu, ẹ pàrọ̀ onú yín, ẹ pọ̀dọ̀fin, ẹ ṣe wáàsí tí ó mẹ́.
Àtà ló ń pè wá? Ẹ ní sùúrù.
Ẹ ṣe fún Tinubu, ẹjọ́ mọ̀ pé ìjọba àdírà ìjọba Tinubu o.
Yorùbá ní ìlú tó wà.
Ẹ mọ̀ pè mí, ẹ jọ.
Ẹ̀dá ẹ̀jẹ̀ adarí wálé.
Ìjọba Tinubu ti kó ìnira bá àyàn débi wípé àmọ́dún tá a dọ̀rùn láti mọ́, àmọ́ àfikọ́ lọ́wọ́ kó wa yọ, àfikọ́ lọ́wọ́ tètè júwe ọ̀nà fún wa. Ìdìnnà sìrẹ́tẹ̀lẹ̀ mùsẹ̀kìn, Ọlọ́run nìkan lọ́ba àfinimànà, kọ́lọ́ tètè la ọ̀nà fún wa. Wàláì tàláì kèsì gẹ́gẹ́ mọ́ làgàtà ní Tinubu, ó ti fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀.
Àgbàdo tí ó wà lẹ́nu.
Wàhálà ti wà.
Tàǹdì la ní ọ̀mọ́ jó ńgbà tàǹdì tàǹdì wá débẹ̀ báyìí, ṣé tí a ò ta. Buhari la ní òṣèjọba dáadáa, ọmọ tí a wá débẹ̀ ní wá ń pò ìràn ìbí sí àbábà. Ìjọba wa lé sí ẹjọ́ torí Ọlọ́run. Bọ̀dá Tinubu, níjọ́ ní ìtẹ́ dá old national anthem padà, ọ̀tọ̀mọ̀ ní tẹ́ ẹ sọ fún wa, ẹjọ́ torí Ọlọ́run, ẹ rìvásì gbogbo nǹkan náà kọ́ padà sí bá a ṣe wà láyé bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ẹ̀yin ẹni bí tí pọnmọ́re balùwẹ̀ olórí burúkú gbogbo yìí.
Ẹ bá ń ṣí, ẹ bá ń ṣí ẹ. Gbogbo àwọn tí wọ́n tẹ̀lé wọn gbà tán ní kọ́ wá lọ dìbò kọ́ lè gbọ́. Bẹ́ẹ̀ àwọn tó kó ṣọ̀nà sí wọn lọ́wọ́ ti bọ́ta, wọ́n ti yóhùn padà, wọ́n ti ń fún wọn lépè. Ẹ bá ń ṣí ẹ̀ fún Buhari, Adé Buhari.
Ẹ lórí ibú ni yín o, àmọ́ mo sọ yìí, mo dúró ná. Torá sọjú ọ̀rọ̀ ní díjà alẹ́ ẹ já yí pé ẹ̀ tì mí ò tí ì gbé. Mo fẹ́ sọ̀kù ọ̀rọ̀ fún yín ni káfẹ́ kan oṣù désàlẹ̀ kòkò. Bàbá Tinubu ti yín ti bàjẹ́, àtẹ̀yìn àpátẹ́jọ́ ṣèjọba lé a lórí tẹ́ ẹ wá mọ̀wé sí ayé wa, tẹ́ ẹ jọ ọmọ polúkúrúmuṣu, a lè fún ọmọ ní 1,000 kó fi jẹun mọ́.
Níbo?
Ọmọ ò lè fi 1,000 jẹun mọ́, ọmọ ọdún 2 3 kò lè ná 1,000 mọ́. Tinubu, gbogbo nǹkan tiẹ̀ ọ̀fẹ́ ni. Ẹ wá kó mọ́tò lé bí ẹni pé ah, Black Maria náà gbogbo rẹ̀ ọ̀jẹ̀ fún yín. Ẹ̀yin olórí burúkú gbogbo yìí, ayé yín ó bàjẹ́ ni.
Sí mi ò gbẹ dábọ̀ ẹ̀jẹ̀ arẹlẹ̀. Kọ́nílé máa di.
Ìyàtọ̀ kan ṣoṣo tó dé bá Nàìjíríà ojú ọ̀rọ̀ náà lọ.
Iná ń bo ṣebí ládùúgbò tiẹ̀ ni.
Iná nìkan láti rí yàtọ̀ díẹ̀.
Ládùúgbò tiẹ̀.
Lẹ́yìn iná, aláìtàlá, ẹ má jà á kúrọ́ tẹra wa, kò sí nǹkan kan. Kò sẹ́ni tí màá yẹn wèrè yìí.
Mo sọ yìí, mo dúró náà sọ́jú ọ̀rọ̀ ní jíjà lẹ̀. Èmi lọ́mọ Ìbàdàn lé Olúyọ̀lé ìlú Ògúnmọ́lá olódògbò kẹrin lójú ogun ọ̀bọ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà.
Oh yes.
Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́.
Ó ṣe pàdé Ó ṣe Yọ̀mí.
Ojú tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Bẹ́ẹ̀
Ó ṣe mo gbé fún ẹ.
Lọ́sàn-án yìí. Ẹ gbà mí bẹ́ẹ̀ torí pé kí ni.
Ẹ ọmọ Ìbàdàn nílé Oníyọ̀lé, Ìbàdàn májàmájà tó fi kára wájú lẹ́rú, ìlú Òjò, ìlú Àjàyí, ìlú Ògúnmọ́lá olódò kẹrin lójú ogun. Ẹ ogun òkó wa rí ogun èkó bàdàn àní kọ́bọ̀dù aṣọ kọ́bọ̀dù ọ̀rọ̀ la ní. Ó dùn mí para pàdé mi ò tí ì lè pàdé mi. Ọlọ́run ó bá ń fún ọ lálàáfíà tó péye, omi ara iṣan ara rẹ Ọlọ́run ó bá ń tún ṣe àlékún àlàáfíà. Ìní wá ẹtì ò ní kánjú kú, ò ní fàìsàn lògbà. Démọ́lá, ikú ìpẹta lójú ìràn, ikú ayé ò ní pa ẹ́, ọ̀rọ̀ ẹnu ẹ ò ní ṣekú pa ẹ́, ọ̀rọ̀ ẹnu èmi Àyọ̀ká náà ò ní ṣekú pa mí, torí ẹni tó bá ti robi sọ́mọ lọ́mọ ibi ajẹ́ ti tiẹ̀. Bẹ́ẹ̀ ni òun ló mú mi tí mo fi ń wo gbogbo àwọn tó wà lórí social media. Tẹ bá ti torí pé ìyá ṣe nǹkan kan tó kù díẹ̀ káàtó, tẹ wá fẹ́ gbẹ̀san lára ọmọ ẹ̀yin náà, ẹ rántí pé bímọ. Démọ́lá, ikú ayé ò ní kó ẹ lẹ́sẹ̀, agara ò ní dá ẹ. Tá a bá ń jà kì í ṣe bíi ta ìsàn mi èyí kúrò yẹn ń báyọ̀ jàjà rẹ̀ tọ́kílẹ̀sì pé kí ni ń bá ọjà fún. Agbémájà kò sí kájà ká parí rẹ̀ ni ìníwá ọtí. Ẹ̀yin ìyá ẹ̀yin bàbá, ṣẹtírẹ́nu lẹ ṣẹtírẹ́nu kọ́ ṣẹtírẹ́ àwọn tó ṣe pẹ́pẹ́ dẹ̀mù fún wa jọ yẹn. Àbígbà tó wà lábùjá ẹja sòótọ́, ṣé wọ́n ṣe pẹ́pẹ́ dẹ̀mù fún wa? Ṣé wọn ò máa jẹja? Gbogbo wọn ni wọ́n ṣáná sí fóònù tó ń ṣe pẹ́pẹ́ dẹ̀m, pẹ́pẹ́ dẹ̀m, pẹ́pẹ́ dẹ̀m. Ah, ẹ wo kọ́ lọ fún mi lóko àtagbára kí wá ṣe prógráàmù dáadáa pẹ̀lú gbogbo bó ṣe ń lọ yìí. Tí bá ṣe ń gbé tàwọn àáfà wà, àwọn àáfà kan náà ti ń ké yàlá yàlá ti fún. Nígbà tí mo ṣe ṣó tí mo ní ẹ máa ké yàlá yàlá ti fún dánwò ọ̀rọ̀ bírọ̀ ni wàláì wọ́n ti ké yàlá yàlá ti fún. Wọ́n sunkún ní bọ̀lọ̀bọ̀lọ̀ bí egbòlò lórí live show pé bàbá Tinubu ẹjọ́. Agbádá tọwọ́ sọ́rùn lọ́ fi nu omi ojú, òṣùká orí wọn wọ́n fi nu omi ojú lórí live show. Àwọn pásítọ̀ kan náà wà mẹ́sìn. Olúwa ṣàánú wa, wá lákàwé èèyàn wá sí àwọn yẹn náà ti ń ké. Gbogbo wọn pátápátá la máa gbé ṣòwò wa. Ó máa bad bad ẹ̀sìn gan, a máa fàyè yín cash cruise. Alọ́ ti yín, àbọ̀ tiwa. Eégún tó kọ́kọ́ jó ìrọ́ ló máa wò gbẹ̀yìn. Everybody go chop breakfast. Àjọ máa jẹ́ ni. Ẹbí ò lè bá wọn nípìn bẹ́ẹ̀ aláìláì ò lẹ́bí Nàìjà bẹ́ẹ̀ ni ó sì dáhùn sí. Àjọ máa jẹ́ ni jàre, ẹ mọ̀ jẹ́ àtọ́ra wa. Àjọ jẹ́ ni bọ̀ tó dùn mọ́ mi gẹ́gẹ́gẹ́gẹ́. Ah! Inú mi dùn, ayọ̀ mi kún. Tí mo bá fi dídá tàwọn òbí tó bí mi ni, màá lọ dìbò. Ó dé stage kan, ìyá mi á máa ké. Ah, abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Fat ọlọ́mọ ṣe mí lọ́mọ burúkú. Ìyá mi á máa ké. Bá dé sọ̀rọ̀ Yorùbá Nation mọ́, oríṣiríṣi làwọn gbọ́ tiẹ̀ tó jọ́ tó lórí burúkú kan tó gbé mi sórí rédíò, èmi ò mọ kankan. Aago 12 alẹ́ ni ìyá mi gbá mi láago. Aago 12 alẹ́ ìyá mi pè mí lórí aago pé wo ọ̀rọ̀ ẹ ló sọ nínú rédíò lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo lọ́rọ̀ mi, kí ló ní mo ṣe? Wọn lólórí burúkú kan. Ìyá ò pè lólórí burúkú, èmi mo pè lólórí burúkú. Ìyá ní à rédíò station báyìí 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 ló ti sọ̀rọ̀ lọ́wọ́ jọ torí ọkọ mi, mi ò bí púpọ̀, ṣàánú mi, má dé sọ̀rọ̀ nípa Yorùbá Nation mọ́. Ọlọ́run ló máa gbà fún wa, alágbára àti báwọn alágbára yìí jà, Ọlọ́run ló máa gbèjà wa jà. Bẹ́ẹ̀ mo sọ fún wọn pé ìyá ẹ máa sùn àbẹ́ ẹ̀sùn wọ́n láwọn sùn, ó yá ẹ lọ bọ́ sórí bẹ́ẹ̀dì mi, ẹ lọ sùn, ẹ ṣí mi lẹ̀. Mo ṣe bí mo ṣe wà ìbílẹ̀ bá tún wọ́n báyìí, mo tún ti ṣáná sí láòdù, mo ti ṣáná sí kámẹ́rà, mo tún bẹ̀rẹ̀ program mi. Ìyá ní ha, mo ní bẹ́ẹ̀ ni. Ẹ wá wẹnu lẹ wẹnu ọkọ. Ìyá gan tó sọ pé má sọ̀rọ̀ Yorùbá Nation mọ́ àti bàbá àwọn gan pàápàá bàbá máa pè é sìn, ẹ kú iṣẹ́ ìlú o, Ọlọ́wọ́ á gbà fún wa. Mo ní ẹ ṣé ó dà gbé ibi tó dẹ̀ dé síbi tí sọ̀rọ̀ Yorùbá Nation mọ́ ní ẹ̀ Ọlọ́run á kúkú gbà fún wa, ohun tó dẹ̀ ń jáde lẹ́nu wọn ni. Because I know the truth, kò sí ẹni tó lè ṣe, kò sí. During the election, mo stop àwọn tí mo lè stop ní family mi pé tí bá gbọ́ pé ẹ lọ dìbò, ẹ lọ dìbò, àníjọ ṣe mọ́ for life. Ó ní ẹ̀gbọ́n mi kan tó yẹ pé kò fọ̀rọ̀ bò ṣeré, òun ṣe olóṣèlú, but when it comes to ká dìbò, ó máa lọ dìbò. Mo gbégi lé fún wọn. Tí n bá rí yín bẹ́ẹ̀, ẹni tí ò miss ìbò rí láyé wọn, wọ́n miss ẹ nítorí tèmi, because kò sí èrè kankan tẹ́lẹ̀ jẹ́ bọ́bẹ̀, ọmọ rere kankan ò sí nínú ìbọn.
Ṣé gbogbo Tinubu jẹ́ president, kò jẹ́ president, game burúkú ni tó ti wà ńlẹ̀. Game burúkú ni ó ti wà ńlẹ̀. Wọ́n ti mọ bó ṣe fẹ́ gbà. Àwa la dọ́ọ̀lù ra wa, ta rò bí a mẹ̀sáyà kan wà níbì kan, ta rò bí kinní kan ló máa ṣe kinní kan. No, gbogbo ẹ̀yin tẹ́ bá ṣèwò pé Nàìjíríà máa da, mo fi ọba tó dá ayé àti ọ̀run búra, ẹ̀ ń tọ́ra yín ni. Kò lè dá, kò lè dá. Tẹ́ bá mọ inner meeting tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ tètè kó bàtà yín, ẹ jápa. Inner meeting tó ń lọ lọ́wọ́lọ́wọ́, Nàìjíríà ti wá sí òpin, ó ti wá sí òpin. Petrol yẹn lọ dé, whether you people like it or not, ẹ máa ra 1.5, because Tinubu fúnra rẹ̀ ó ní refinery. Nísìnyí à ń gbọ́ wípé kò sí nǹkan tó jẹ́ pé wọ́n yọ subsidy, wọ́n parọ́ fún yín ni, because Tinubu náà ń jẹ owó epo. Ó ní filling station, òun ló ní Oando filling station, àìmọye oil company tó ní. Àtúgbọ́sìpó ní refinery, ó ní refinery. Ó dáa, tẹ́ bá ní kò rí bẹ́ẹ̀, wáyé tó jẹ́ pé orí títí ẹ̀ ló ti wá worst tó tó yìí? Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ yọ subsidy ni? Ṣé ìgbà tí bàbá Ọbásanjọ́ débẹ̀, ṣé wọ́n yọ? Ìgbà tí Goodluck débẹ̀, ṣé wọ́n yọ? Ìgbà tí Buhari débẹ̀, ṣé wọ́n yọ? Wáyé tó wá jẹ́ pé orí títí ẹ̀ ló ti wá lé tíkẹ́, ló ti lé kéńkà? Ibi tá a bá ti mọ̀ nìyẹn pé bàbá yẹn dájú. That is why tí ò ṣe ń tètè bínú, because tó bá jẹ́ tètè bínú ni, àá ti pààyàn gan. Tinubu dájú, ó mọ ibi tó máa ti mú fún yín, tẹ́ máa ti jẹyàn yín níṣu, tẹ́ máa ti jẹ pọ̀mọ̀pọ̀mọ̀ ìyà. Tinubu mọ̀, so he doesn't care, he doesn't care. Ìrandéwẹ̀ ò lè tó ṣe mọ́. Gbogbo èpè tẹ́ ń ṣe ìkọ́mọ́ Tinubu. Bí Tinubu bá kú lẹ́ni ẹ́, kò rán gúnṣẹ́. Tinubu ò ṣe pé kí n rí ẹ̀yìn tó dáa fi sílẹ̀. No, kò sí nǹkan tó kan Tinubu pé ẹ nítorí ọjọ́ ọ̀la káfẹ́yìn tó dáa sílẹ̀. Kí ló ń jẹ́ ẹ̀yìn tó dáa? Abáyálà yẹ ẹ̀yìn tó dáa kò kọ́ bàbá yẹn. There is nothing you can do. Ní sariwo epo lẹ́ ń pa, dọ́là ti lọ 17, dọ́là ti lọ sí 17. Ẹ jẹ́ wo iye tí Canadian dollar dà. Ẹ jẹ́ wo kí n sọ fún yín. Canadian dẹ̀ kéré sí US dollar, ó kéré sí US dollar. Ẹ́ so kí lẹ wá sọ fún wa lẹ́yìn kí everybody, ẹni bá máa gbé Ghana must go tó máa já pa kó já, ẹni tí ó bá dẹ̀ ní Ghana must go tó máa gbé, kó tètè jókòó, kó jókòó gbágídí, kó tètè so ṣòkòtò. Ah! Ọ̀rọ̀ ti pèsè jẹ́. As at àná, 1 Canadian dollar is ₦1,190. Àná, àná, ₦1,190 ní Canadian dollar. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí sìn, fídíò yìí sìn, kí n tòótọ́ fún yín, mo ń ṣe fídíò ilé ní on the 5, máa release ẹ̀ lọ́la on the 6. Mo ń ṣe ní on the 5, September 5 ni mo ń ṣe. This is it. Ẹ jẹ́ kí n fi hàn yín. I'm sure pé ẹ máa rí. Mo fẹ́ fi date hàn yín ni o. Mo ń ṣe ní September 5 ni mo ń ṣe fídíò yìí, màá release ẹ̀ ní September 6. Dọ́là ti wà ní 1,210, 1,210 ni mo rí nísìn. Ó shock mi mọ̀nàkà. Òun ni ṣe ti rí, ẹ ti rí date ìjọ tí mo ń ṣe program, September 5. This is 7:35 ní Canada time ń bíbá. Ọ̀la ni màá tó release ẹ̀. Tó bá máa fi dọ̀la tí máa release ẹ̀ yẹn, ọ̀la tó máa jẹ́jọ́ Friday yẹn, ṣe mọ iye tí dọ́là máa tún tó ti dà? Ẹ wá lọ wo iye tó ń ṣẹ́ US dollar sí. Ìjẹ́ anybody sọ̀rọ̀ nípa dọ́là? Ariwo epo là ń pa. By the time táwọn máa fi mọ̀ pé nǹkan ti ṣe wá gan, ogun ẹ̀yìn gidi ti jà wá, dọ́là máa ti wọ ₦2,000. Dọ́là máa ti wọ ₦2,000. Nísìnyí kò sẹ́ni tó rọ̀rọ̀ dọ́là rò. Dọ́là dẹ̀ lọ, ó dẹ̀ lọ, ó dẹ̀ lọ. As at àná on the 4, dọ́là ní wà ní 1,190. Ó máa dàn the 5, ₦30 ti gorí ẹ̀. Tó bá máa wá fi dàn the 6 ńkọ́? Ṣẹtírẹ́nu lẹ̀, ṣẹtírẹ́nu ọkọ́. So what are we now saying? There is nothing like Nigeria. We have to pull out of that country because it's getting worse every day. Gbogbo ẹ̀yin tẹ́ bá lè kọ petition sí àwọn ìlú òyìnbó káàkiri láti fi expose Evil work tí wọ́n ṣe fún wa ní Nàìjíríà, ìyà tó fi ń jẹ wá, ìkà tó ń ṣe fún wa, ẹ máa kọ́. It's going to help us. Ẹ jẹ́ kí gbogbo orílẹ̀-èdè pátápátá kí wọ́n mọ̀ nǹkan tá à ń face, especially àwọn country tó ń gbowó fún wọn, kí wọ́n mọ̀ nǹkan tá à ń face pé ó ń worst sí ni. Ẹ bá wa tàn káàkiri, ẹ máa kọ petition sí gbogbo àwọn governor, àwọn ọmọ olóṣèlú ìlú òyìnbó káàkiri. Ẹ̀yin tó ló ń bá fún lórí ọ̀fẹ́, bá mi ṣí ètò yìí. Ẹ̀yin tẹ́ bá ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn government country tẹ́ bá wà, ẹ máa kọ petition, kẹ́ máa send ẹ̀ sí wọn. Ẹ máa kọ petition yẹn against Nàìjíríà. It's going to help us. Let's help ourselves. Ẹ má jẹ́ ká dúró de bàbá Akíntóyè, ẹ má jẹ́ ká dúró de Sunday ọmọ Adéyẹmọ. Wọ́n ṣe títí wọn, jẹ́ káwa náà máa ṣe títí wa. A lè continue báyìí. 1 Canadian dollar ó ti wọ 1,210. E shock me o. Tó wọ́n máa fi dọ̀la tí máa release fídíò, tẹ́ máa bẹ̀rẹ̀ sí ní wo fídíò yẹn, ìyá mi àti bàbá mi tójú yóò ní fọ́tà búrò ní ṣẹlẹ̀ sí yín. Bóyá ti wọ 1,250, ta ló mọ̀? 1 Canadian dollar, and nobody is talking about dollar now. Ariwo epo ni gbogbo wọn pa, ariwo kò sóúnjẹ. Ṣé tí rí wa báyìí? Ṣé tí rí ibi tá padà land sí, tá ṣe tá end up sí? Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ bá mi share page. Ojú òní tí yín mi ní wáyé tì. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream tó gbá ski láti iléeṣẹ́ Danawi Skin Care, ẹ pè mí lórí aago, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ kí n fún yín ní phone number iléeṣẹ́ Danawi Skin Care. Their product is very good, very very good. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní Nàìjíríà náà, tẹ́ bá nídìí ẹ̀, ẹ pè wọ́n, wọ́n bá yín send ẹ̀ sí Nàìjíríà. UK ni wọ́n wà. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, tẹ́ fẹ́ treat jẹ̀díjẹ̀dí, diabetes, manpower, nǹkan ọmọkùnrin tó kéré, flat stomach àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ̀yin náà gbà mí láago kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ojú òní tí wà mí ò ní wá gbogbo yín tì. Ẹ má gbàgbé, ẹ bá mi subscribe sí YouTube channel mi, ẹ bá mi tan notification bell. Mi ò ní wá yín tì. Ẹ ṣeun gan. Ire o,